Family, ẹ káàárọ̀ o, ṣáájú bí. Ẹ mọ wá ṣe ládùúrà fún gbogbo wa wípé ìṣísẹ̀ntẹ̀lé wa kò ní bí aráyé nínú o. A ní ṣìṣe, a dẹ̀ ní ṣìsọ, kódà a ní ṣìgbọ́ láṣẹ Elédùmarè. Mr. Aláṣẹ lórí òrìṣà, Aláṣẹ lórí òrìṣà one, mo rí gbogbo nǹkan tẹ́ sọ nínú bọ́ọ̀sì o. Tẹ ní pé ikú ni ó tọ́ sí ọ̀tá mi. Ṣé wá rí, èmi kì yóò kúkú kan bí kì í ṣe yíyè. Àrígiṣẹ́gi báyìí orí ara ẹ̀ ló fi ń gbé. Ṣé rí ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ yín bá gbé ara ẹ̀ bá ló fi máa máa nà láṣẹ Elédùmarè. Àdàbí tó dáwọ́ jẹ́ wípé mo ní àníyàn àti bà Mùsùlùmí jẹ́ nìkan ló yà kù. Torí ìbéèrè mo béèrè kò fàjà. Kò fàjà. Ẹ wá ń pa, bẹ́ẹ̀, like, gbogbo yín tẹ wà nínú bọ́ọ̀sì yẹn, bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé mi, bẹ́ẹ̀ ṣe fẹ́ pa mí, bẹ́ẹ̀ ṣe fẹ́ track me down ní plan yín ní gbogbo ibẹ̀ yẹn. Nínú bọ́ọ̀sì yẹn, nínú live stream tẹ ṣe yẹn. Ẹ, kí ló dé? Ṣé a lè béèrè ìbéèrè lọ́wọ́ yín mọ́ ni? See, I stand on my ground and I'm letting you guys to know that ẹ gbọ́dọ̀ mọ orúkọ tẹ́ ń sọ àwọn ọmọ yín. That's all. Mo sì ń sọ fún yín, màá máa sọ, màá máa tún sọ fún yín pé orúkọ ó ṣe nǹkan pàtàkì, ó ṣe nǹkan gbòógì nínú ìrìn àjò ẹ̀dá láyé. Orúkọ tẹ́ ń sọ àwọn ọmọ yín ó wà very important. Tẹ́ ẹ bá mọ̀, nǹkan tí mo ní kí n sọ fún yín nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má ro kúrò mi o, torí mi ò tí ì ṣetán àti lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń plan bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé mi, bẹ́ẹ̀ ṣe fẹ́ track me down, bẹ́ẹ̀ ṣe fẹ́ pa mí, ẹ ikú ló tọ́ sí. Why? Ṣebí ẹ̀sìn Islamic yìí, ẹ ní it's a peaceful religion. Ẹ nítorí pé mò ń jẹ́ Nafisat. Ṣé mọ nǹkan tó bí Nafisat dé fún mi ni? Ṣé mọ ìdí tèmi fi ń jẹ́ Nafisat? Ẹ mọ̀ mí, ẹ ń judge me. Why? And nǹkan tí mo sọ kò pọ̀ jù. Ṣé rí, mo appreciate gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire tí yín náà á dà. Ìṣísẹ̀ntẹ̀lé tí yín náà wà níbi aráyé nínú. Ẹ ní ṣìṣe o, ẹ máa mọ̀ ọ́ ṣe ni. Ẹ wà máa lọ re báyìí, ẹ máa bọ̀ re lágbára Elédùmarè. Kò sí kankan. Like, kò sí kankan, 'cause I did nothing wrong. I did nothing wrong. It's just question. Mo ti bi yín léèrè, ẹ ti dá mi lóhùn, ẹ ti ní nǹkan tí mò ń béèrè kò rí bẹ́ẹ̀. Then why you threatening me with my life? Ṣé rí Elédùmarè nìkan lọ́ba tó ní ẹ̀mí lọ́dọ̀, òun ló ní ààyè, òun dẹ̀ ló ní ikú. Gbogbo àwa ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo ṣe àbọrúbọyè o. Àbọyèbọ ṣíṣẹ ogbó àtọ́. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi nílànà Mùsùlùmí, mo ṣe àsàlámù aláìkùm wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi nílànà Krìstẹ́nì, mo ṣe hallelujah o. Ṣé rí, èmi ò bá yín jà sí ìjà ẹ̀sìn. No. Mo ti jẹ́ kó yé yín pé ìbéèrè ni mo béèrè, ẹ dẹ̀ ti dá mi lóhùn. Kí wá ni tẹ́ tí wọ́n sì ń threaten mi? Ẹ ń threaten mi pé kí n lọ change orúkọ mi. Ṣé ẹ̀yin lẹ sọ mí lórúkọ ni? Ṣé ẹ̀yin lẹ fún mi ní Nafisa tí mò ń jẹ́ ni? Ṣé ẹ̀yin lẹ pa súná mi ni? Kí ló dé? Ẹ jẹ́ kó gún mi. Ẹ ti bi mí léèrè pé èwo ni mo ṣe nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé Krìstẹ́nì ni? Ṣé Muslim ni? Ṣé traditionalist ni? Mo ti dá yín lóhùn pé mẹ́tẹ̀ẹ̀ta mo ṣe. Mi ò criticize any religion. Mi ì bá Islamic jẹ́ fún anybody. Ìbéèrè mo béèrè, ẹ dẹ̀ ti dá mi lóhùn. Ẹ ní Muftel ó yàtọ̀ sí Muftaudeen. Ẹ̀hẹ́. Àbú, bá ṣe pé mo ní mo ti gbọ́. Ẹ ní kí n ṣe sorry, mo lọ sí live stream fún yín. Mo ní tí n bá sọ nǹkan tó yẹ kí n sọ, mo túbá lọ́dọ̀ yín, kẹ́ dáríjì mi. But you people are still on my neck. Ẹ jẹ́ kó gún mi. Ẹ ń threaten mi pé mo gbọ́dọ̀ change orúkọ mi. Why? Ṣé ẹ̀yin lẹ sọ mí lórúkọ ni? Ẹ ń sọ̀rọ̀ wípé mi ò gba permission kí n tó bá ìyá yẹn ṣe fídíò. Ṣé mọ relationship tó wà láàárín mi àti ìyá yẹn ni? Ah ah. Kí ni tiyín bí a mo bá yàn ṣe fídíò? Ẹ ti ní ẹni tí mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kò mọ bó ṣe ń túmọ̀ nǹkan nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye t'Ọlọ́run fún yín, ẹ ti fi túmọ̀ ẹ̀ fún mi. Mo dẹ̀ ní mo ti gbọ́. Mi ì bá yín jàjà ẹ̀sìn. Ẹ jọ̀ọ́. Holy fear Allah. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó kúrò lẹ́nu yín.
Aláṣẹ lórí gbogbo òrìṣà. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó kúrò lẹ́nu yín. Mrs. Aduke, tẹ́ ẹ lo account Ìṣẹ̀ṣe Làgbà wọnú life mi, tẹ́ fi wá interrogate mi, tẹ́ ẹ ask question lọ́wọ́ mi. Ẹ jẹ́ kórúkọ mi kúrò lẹ́nu yín. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń sọ wípé mo wà nílé Àràbù, mò ń béèrè question tí ó yẹ kí n máa béèrè. It's not like that. Ẹni tí mo gbé camera sí lójú, tí mo bá ṣe fídíò, ẹ mọ bó ṣe jẹ́ sí mi. Ẹ mọ relationship tó wà láàárín wa. Then why you threatening me? Kí ló dé? Ẹ ti ní kò túmọ̀ ẹ̀ dáadáa fún mi nìyẹn. I was surprised when I heard about it. Ẹ ti ní kò túmọ̀ ẹ̀ fún mi dáadáa. Mo dẹ̀ ní mo ti gbọ́. Ẹ̀yin tí Ọlọ́run fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye, ẹ ti tú gbogbo ẹ̀ fún mi. Mo dẹ̀ ní mo ti gbọ́ pé ẹ ṣé. Ẹ ní kí n ṣe sorry, mo ṣe live stream fún yín, mo sọ fún yín pé mo ti túbá lọ́dọ̀ yín. Ẹ dẹ̀ tún sì ń fi prison, ẹ fi ń wá ọ̀tá mi kiri. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kógun mi o. Mi ì bá yín jà sí ìjà ẹ̀sìn. No. Mélòó ni mo mọ̀ nínú ẹ̀sìn? Mélòó ni èmi gan fún ara mi mọ̀ nínú ẹ̀sìn? Kùránì mélòó ni mo lè kà? Kí ló dé? Ẹ jẹ́ kógun yìí mì. Ah ah. Mi ì bá yín jà sẹ́sìn Mùsùlùmí, and you cannot tell me what to do. You cannot ask me, you cannot threaten me to change my name. Kò lè possible, ẹ̀yin kọ́ lẹ sọ mí lórúkọ. Ẹ ṣé. Mo wá ṣe ládùrá fún gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá tó ń wò mí right now. Kò ní dáa fún wa. Kò ní yẹ wá, kò ní fit wa. Aṣọ ẹ̀wọ̀n, aṣọ òṣì, aṣọ ìyà kò ní yẹ tèmi àti yín láṣẹ Elédùmarè.
This is an apology video to you all. Tẹ́ bá sọ wípé mo ṣe nǹkan tó yẹ kí n ṣe sí ìlànà Mùsùlùmí, I'm sorry. Ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ogun mi. Mo bẹ̀ yín ni. Mo ti bẹ̀ yín báyìí. Ẹ ọ̀ fún ẹ̀yin tẹ́ pé mi ò ṣẹ̀ yín, mi ò ròyìn, mi ò ṣépè fún yín, mi ò sọ anything. Tẹ́ wá gbé fídíò mi sókè, tẹ́ ń sọ nǹkan tó yẹ kẹ́ sọ ń pa mi. Gbogbo nǹkan tẹ́ ń rò sí mi pátá kó máa jẹ́ tiyín. Lọ́nà lọ́nà fourfold times four fún yín. Inshallah. Trust mi, ò ro burúkú sọ́mọlàkejì mi, ìburúkú ò dẹ̀ lè ṣẹlẹ̀ sí mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kógun mi. Rántí o wá sí live stream mi lánàá, òun ti ọ̀rọ̀ sí mi lẹ́nu, ó sọ wípé èmi ń jàjà ẹ̀sìn. Where is your evidence against me pé ìjà ẹ̀sìn ni mò ń jà? Mo sọ fún yín pé platform mi is for each and every one of us. Yeah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kógun mi, ẹ dẹ̀ yé gbé fídíò mi sókè. Ẹ̀yin ṣàgálàs náà tẹ́ ń gbé fídíò mi sókè, tẹ́ pé ìpìlẹ̀ ń gbéra yín ṣe, gbogbo nǹkan tẹ́ bá ń rò sí mi pátá ni kó máa jẹ́ tiyín. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń kóra yín jọ sórí box tó yẹ pọ̀rọ̀ mi lẹ̀ ń sọ, tó yẹ pé èpè lẹ fi ń ránṣẹ́ sí ọ̀tá mi, gbogbo èpè yẹn mo dá padà fún yín ní ọ̀nà ìlọ́po mẹ́rin. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kógun mi, ẹ yé mọ́rọ̀ mi sẹ́nu. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ bá mọ̀ ní Àràbù, tẹ́ bá ti lè sọ, ẹ jẹ́ kó máa gbénu yín. Mo ti bẹ̀ yín o, mo ti bẹ̀ yín báyìí. This is an apology video to you all. So ẹ jẹ́ kógun mi. Ẹ̀yin ṣàgálàs, ẹ mọ̀ pé mi ò parọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé irọ́ ni mò ń pa, kò sí problem. Moreover, ibo lẹ ti rí ṣàgálà sọ ẹ pé ó lè gbé fóònù sójú Àràbù kó ṣe fídíò Àràbù? Ṣé ẹ lọ́pọlọ ni? Kò yé yín ni? Ah ah. But it is well. I'm sorry if I did anything wrong to Islamic way. I'm sorry. Ẹ dáríjì mi tẹ́ bá ní mo ṣe nǹkan tí ò yẹ kí n ṣe. Moreover, ẹ̀yin àáfàá, ẹ ti sọ pé mi ò ṣẹ̀yìn, so ẹ jẹ́ kó gún mi, ẹ mú ọ̀rọ̀ mi kúrò lẹ́nu yín.
Gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire pátápátá, ẹ má jẹ́ àgbàgbé wípé ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀, ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀? Èmi ò bá yín fa wàhálà o. As for me, my platform is for the three religions. Ẹ lè sọ pé dandan dandan kí n mú kan kí n máa ṣe. Ọ̀sẹ̀ yín kan ní tí bá fẹ́ jẹ́ kinní kan kí n ṣáà mú kan. Mi ò lè mú kankan. I am three in one. Tẹ́ bá máa pè mí, ẹ pè mí ní Fáwùnmí, ẹ pè mí náà Fisa, ẹ pè mí ní Victoria àbí Berry. Tẹ́ bá ti fún mi, màá dá yín lóhùn wàláì. So ẹ ti ní kí n ṣe sorry, mo ti ṣe sorry o. Mo ti túbá o. Ẹ̀yin àfáà, ẹ̀yin àgbààgbà Mùsùlùmí, ẹ dẹ̀ ti ní mi ò ṣẹ̀yìn o. Kò sí problem. Ẹ ṣé, mo appreciate yín. Ẹ má tún gbàgbé lẹ́ẹ̀kan sí, ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ ojíire pátápátá, ọgbọ́n àtọ̀ wa, àní ṣe lásán, àní ṣe ẹsẹ̀ gbé. Ìṣiṣẹ́ ń tẹ̀lé wa báyìí kò ní bí aráyé nínú, àní ṣì sọ wọn ní ṣì wá gbọ́.
Láṣẹ Elédùmarè. Ẹ ṣé.